La wà báyìí. Ilé ẹjọ́ magistrate la wà báyìí níbi tí ó yẹ kí ìgbẹ́jọ́ Tani Olohun ti bẹ̀rẹ̀. Ẹ káàsán, ẹ káàárọ̀, agbẹjọ́rò.
Ẹ káàárọ̀.
A rí wípé Tani Olohun ni àwọn ènìyàn retí pé kí wọ́n gbé wá sí ilé ẹjọ́, ṣùgbọ́n ó dà wípé ilé ẹjọ́ ti ń túká. Kí ni ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́?
Ní adájọ́ tó ń gbọ́ ẹjọ́ rẹ̀ lénìí sọ wípé òun ní engagement. Ó sì sọ láti bẹ̀rẹ̀ pé lẹ́yìn case tó kọ́kọ́ gbọ́ àti Ta lọ́lọ́run, àwọn yòókù wọn ò nídìí àti dúró dè òun àbí kí wọ́n mú date. So ilé ẹjọ́ fúnra rẹ̀ ti wà engaged. Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì ni wípé a ti gbọ́ pé àwọn correctional center tí wọ́n gbé Ta lọ́lọ́run wá pé wọ́n ní accident. Kódà gbọ́ pé bíyàn mẹ́rin ló ti kú nígbà tí wọ́n ń bọ̀.
Nígbà tí wọ́n ń gbé ọkọ̀ tó ń gbé Tani Olohun bọ̀.
So tí àìsí níbí rẹ̀ ó call fún kí gbogbo ọ dárò àwọn tó ti lọ, tí adájọ́ gan náà point rẹ̀ out. Then àìwá sí níbí rẹ̀ kò dín nǹkan kan lọ́wọ́ fún ti tòní. Ẹni tí ó yẹ kó ṣẹlẹ̀ ó ní pé níjẹ̀ta tá a wá, a rí pé adájọ́ sọ pé applications méjì ló wà níwájú òun, èyí tó ń challenge pé ó lè gbọ́, kò lè gbọ́, àti ti bail tí lọ́yà ọ̀tọ̀ọ̀tọ̀ méjì file. So lónìí, lọ́yà méjèèjì ló yẹ kó wà ní kóòtù. Ọdún wa ti gbọ́, èmi ti rí Mr Bank láàárọ̀ yìí tó ti sọ fún mi pé òun ti ní kí Olóbì òun withdraw, láì jẹ́ pé bóyá mo fẹ́ sọ nǹkan tí ó tàbí ẹ̀sìn gbọ́dọ̀ sọ òdodo tó ṣẹlẹ̀ pé.
Ǹjẹ́ lọ́ọ̀yà Olóbì lágbára àti withdraw application tó yẹ báwọn kọ́ ló file?
Kò lágbára, kò lágbára rẹ̀ rárá. Kò sí lọ́yà tó lágbára rẹ̀. Kò sì sí ilé ẹjọ́ tó mọ tí ń ṣe tí ó gbà á láyè kí lọ́yà kan file àkó withdraw application lọ́yà mi.
Tó láìsí pé lọ́ọ̀yà Adémọ́lá Bank tó ń ṣẹjọ́ tẹ́lẹ̀ wá ìwé àtakò sí ẹjọ́ tí wọ́n pè, kò sí ẹni tó lè Ọ̀tá àbádẹ́ withdraw ẹ̀ ẹ̀ lè ẹjọ́ ò lè tẹ̀síwájú.
Kò sẹ́ni tó lè withdraw rẹ̀. Àyàfi tó bá wá àbí tó rán yẹn wá.
Àbí tó bá sì kọ lẹ́tà.
Tó bá kọ lẹ́tà.
Pẹ̀lú lẹ́tà headed paper rẹ̀ Àti seal rẹ̀.
àti seal rẹ̀. Pé preliminary objection tá a file nígbà báyìí báyìí o, a withdraw rẹ̀. Tí ó bá ṣe yẹn, kò sí nǹkan kan tá a lè rí ṣe.
Ẹ orúkọ yín lẹ́ẹ̀kan àti àwọn tí ẹ dúró fún.
So bí ó ṣe lọ náà ló ti lọ yìí. Orúkọ mi ní US Imam. Mo dúró fún àwọn Ògo Ìlọrin tí àwọn ọlọ́pàá ń sojú fún nínú case yìí for now.
Ní ìṣẹ́jú àyá, ǹjẹ́ a lè gbọ́ láti ẹnu yín náà bí ó ṣe ń ṣẹlẹ̀?
Abọ́gà mi ṣe sọ exactly báyìí náà ló ṣe rí. So àìsí ní kóòtù rẹ̀ lónìí, tí ó sì ránṣẹ́ wá, tí ó dẹ̀ sẹ́nì kankan tó dúró fún un, tí ó sì kọ lẹ́tà, òun ló fa gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ lónìí, because kóòtù ti kọ́kọ́ sọ fún wọn níjẹ̀ẹ́ta wípé kí lọ́ọ̀yà bank àti lọ́ọ̀yà Olóbì, káwọn méjèèjì kan tẹ̀ kọ́kọ́ wà ní kóòtù lénìí ná, láti fi determine number one, ta ló ń represent Ta lọ́lọ́run gangan fúnra rẹ̀. Tí Ta lọ́lọ́run bá wà ní kóòtù lénìí, táwọn lọ́ọ̀yà méjèèjì bá wà ní kóòtù lénìí, yóò lè tọ́ka sí pé, ah, ẹni báyìí ló ń rẹ ní lọ́ọ̀yà mi. Tó bá wá sọ yí pé báǹkì ní lọ́ọ̀yà òun, for example, number one, wọ́n sọ pé báǹkì ní lọ́ọ̀yà òun, a jẹ́ pé báǹkì ó continue pẹ̀lú application tó file wípé kóòtù ní jurisdiction. That is number one. Number two, tó bá jẹ́ pé Olóbì ló bá sọ pé òun ní lọ́ọ̀yà òun, so definitely báǹkì ó withdraw application tó ń challenge jurisdiction kóòtù, so wọ́n wá gbọ́ application for bail tí Olóbì file. So but lónìí, Olóbì ò sí ní kóòtù, defendant gan, Ọlọ́run ló mọ nǹkan tó ṣẹlẹ̀, òun náà ò sí ní kóòtù. So ní kóòtù wá fi adjourn matter sí ọ̀la, 20th of October, láti tún continue. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, a brief.
Ẹ jẹ́ lè sorúkọ yín àti.
Orúkọ tèmi ní Barrister Ah Uthman, tí gbogbo yẹn mọ̀ fún Yar Adua. Mo wà ní under ọ̀gá mi, Barrister US Imam Esquire.
Ẹ ṣé púpọ̀. Ọ̀rọ̀ láti gbọ́ lẹ́nu àwọn agbẹjọ́rò Ògo Ìlọrin láti inú magistrate court. Bó ṣe ń ṣẹlẹ̀ náà sì ni a wà. Ohun tí ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni pé agbẹjọ́rò Adémọ́lá Bank tí wọ́n ti ń ṣẹjọ́ yìí bọ̀ wá kò farahàn ní ilé ẹjọ́. Ní ibi ìgbẹ́jọ́ tó sì lọ, Adémọ́lá Bank ó fi ìwé àtakò sí ẹjọ́, ó fi ránṣẹ́ wípé ilé ẹjọ́ yìí kò ní jurisdiction, kò ní àṣẹ àti agbára láti gbọ́ ẹjọ́ tó ń lọ lọ́wọ́. Ẹjọ́ yìí ló wá mú kí motion for bail, ìwé gbígba béèlì Tani Olohun tí agbẹjọ́rò Olóbì tó fi síta sí ilé ẹjọ́, kò jẹ́ kí wọ́n lè jókòó lórí rẹ̀ àfi tí wọ́n bá kọ́kọ́ yanjú ìwé àtakò sí ẹjọ́ wípé ilé ẹjọ́ kò ní agbára àti àṣẹ láti gbọ́ ẹjọ́ náà tí Adémọ́lá Bank tó fi ránṣẹ́ sí ilé ẹjọ́. Àwọn tó tún ṣẹlẹ̀ lónìí bákan náà, a tún gbọ́ wípé ọkọ̀ tó ń gbé olùjẹ́jọ́ bọ̀ wá láti Òkè Kúrá Correctional Facility ó l'accident lójú ọ̀nà, tá a sì gbọ́ wípé àwọn èèyàn wọ́n fara pa yánnayànna, àwọn tí ó gbá, kódà wọ́n tó ní bóyá àwọn mìíràn gan ẹ̀mí wọn ti lọ sí. So eléyìí náà tó ń dá họ́wùhọ́wù lẹ̀ ní ilé ẹjọ́, tí a rí pé àwọn nǹkan wọ́n bínú tí wọ́n fẹ́ wá yabo ilé ẹjọ́, ṣùgbọ́n àwọn agbófinró wọ́n wà níkàlẹ̀, wọ́n sì ti ṣe ohun tó tọ́ nípa dídá wọn padà. So bí ó ṣe ń ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ náà là ń wò yìí. Tani Olohun tó jẹ́ olùjẹ́jọ́, wọn ò lè gbé wá nítorí pé bí wọ́n ṣe ń gbé bọ̀ ní ìjàmbá ọkọ̀ ṣẹlẹ̀ ní ojú ọ̀nà. Adémọ́lá Bank tó ń bá ẹjọ́ lọ tẹ́lẹ̀, òun náà ò farahàn ní ilé ẹjọ́ láti wá withdraw ìwé àtakò sí ẹjọ́ tí wọ́n ti fi léde. So tí Adémọ́lá Bank bá tiẹ̀ wá gan, Tani Olohun náà kò lè délé ẹjọ́ lónìí. Orí ìkànnì BBC Yorùbá la wà bóyìí ní ilé ẹjọ́ májísírèètì tí ó kalẹ̀ sí ìlú Ìlọrin. Àwọn họ́wùhọ́wù tó sì ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lónìí, òun náà ni à ń sọ fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí. So ní báyìí, a fẹ́ lọ fún ìdánidúró ráńpẹ́. So gbogbo bí ó bá sì ṣe ń ṣẹlẹ̀ iná sì ní BBC Yorùbá á máa gbé wá sí ojú ìran yín. Ẹ ṣé púpọ̀.